Ẹ gbé orí yín sókè, ẹ̀yin ẹnu ọ̀nà, kí a sì gbé yín sókè, ẹ̀yin ilẹ̀kùn ayérayé, kí ọba ògo kí ó wọnú ilé wá. Ta ni ọba ògo yìí? Olúwa tí ó le, tí ó sì lágbára, Olúwa tí ó lágbára ní ogun. Ẹ gbé orí yín sókè, ẹ̀yin ẹnu ọ̀nà, àní kí ẹ gbé wọn sókè, ẹ̀yin ilẹ̀kùn ayérayé, kí ọba ògo kí ó wọnú ilé wá. Ẹsẹ̀ kẹwàá, eléyìí tó parí ẹ̀. Ta ni ọba ògo yìí? Olúwa àwọn ọmọ ogun, òun náà ni ọba ògo. A ò ní rí jù báyìí lọ lónìí. Bí Kristi bá fa bíbọ̀ rẹ̀ sẹ́yìn, á tún pàdé láìpẹ́ lórúkọ Jésù. Àmín. Ẹ sì máa rántí pé nípa ìfẹ́ olùgbàlà kì yóò sí nǹkan. Ó dìgbà kan náà.